Introducing MAF Canada Quick Oats, sourced organically and proudly brought to you by MAF Canada and marketed by
Sabilu Najat Concept.
MAF Canada Quick Oats is 100% fiber and more than just a meal. It's a lifestyle enhancer. Start your day with a hearty cereal or enjoy it as a satisfying lunchtime swallow. Experience its remarkable benefits from shedding unwanted weight to lowering cholesterol and maintaining healthy blood sugar levels. It aids in the prevention of diabetes and hypertension while supporting sharp vision. Discover the perfect harmony for your family's balanced diet with MAF Canada Quick Oats. It's not just food, it's the nourishment your loved ones deserve. For inquiries,
Contact the national distributor Sheikh Dr. Alufulani, founder Sabilu Najat Concept, 47 Yaya Abaton Road, Ogba, Lagos. Telephone
0803 351 2189.
Or Princess Oluwabukola on 0902 457 3713.
Choose MAF Canada Quick Oats, where your food becomes your health and your health becomes your life. Ó wọ̀lú o, MAF Canada Quick Oats, ìjọba èròjà aṣaralóore nínú oúnjẹ. Bẹ́ẹ̀ ni o, MAF Canada Quick Oats ní oúnjẹ amárají pépé tó jẹ jáde látara ohun ọ̀gbìn tá a fi fertilizer ewéko tàbí ẹranko gbìn látọwọ́ MAF Canada. Ó jẹ́ èròjà aṣaralóore tá a mọ̀ sí fibre láti bẹ̀rẹ̀ dópin, ó sì ju oúnjẹ lásán lọ. Amúgbé ayé ẹni gúnrégé ni. O lè gbẹlura gẹ́gẹ́ bí oúnjẹ fẹ́lẹ́fẹ́lẹ́ láàárọ̀ tàbí kó o gbádùn rẹ̀ gẹ́gẹ́ bí òkèlè tó fini lọ́kàn balẹ̀ lọ́sàn-án, bó o bá ṣe fẹ́ sí ni. Èyí tó o lè ní ìrírí àǹfààní rẹ̀ lójúkorojú, bẹ̀rẹ̀ látòrí dídí sísanra kù lọ sórí cholesterol àti mímú kí ṣúgà tó wà lára ó dúró sórí òṣùwọ̀n tó bá ìlera mu. Ó lè mú kẹ́mi ó gùn sí i nítorí pé ó máa ń dènà ìtọ̀ ṣúgà àti ẹ̀jẹ̀ ríru, gẹ́gẹ́ bí ó ti ń ṣe àtìlẹ́yìn fún ìríran ojú tó mọ́lẹ̀ kedere. Kì í ṣe oúnjẹ lásán, àtàràṣe tó tọ́ sí ìdílé rẹ ni. Fún ìwádìí,
Kàn sí the national distributor Sheikh Dr. Alufulani, olùdásílẹ̀ Sebilu Najat Concept, 47 Yaya Abaton Road, Ọgbà, Lagos, lórí
0803 351 2189.
Tàbí Princess Olúwabùkọ́lá lórí 0902 457 3713.
Yan MAF Canada Quick Oats, níbi tí oúnjẹ rẹ ti di ìlera rẹ, tí ìlera rẹ sì di ayé rẹ.
MAF Canada Oats, bó ṣe wà yìí, oúnjẹ alálùbáríkà ni tó ṣara lóore, tó ṣara láǹfààní. MAF Canada Oats, pure organic, undiluted ní bó ṣe wà yìí o. Wọn gbó papọ̀ mọ́ fúláwà kankan. Fáǹfààní gbogbo ẹni tó bá fẹ́ jẹ àǹfààní ẹ̀, ẹ wá sí iléeṣẹ́ wa, nọ́mbà 47 Yàyà Àbátan Road, Ọgbà, nílùú Èkó, àbí ká ẹ pé nọ́mbà mi 08033512189. Àwọn alágbàtà káàkiri mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà.